Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 15 nínú oṣù kẹfà ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Tinubu ti padà fọ́n sóde lórí ọ̀rọ̀ Muslim Muslim ticket táwọn èèyàn ń gbé pò yí ẹnu. Akọ̀wé fún ti ìjọ Àgùdà ló ti ń pagi ìkìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC àtàwọn òṣèlú míì láti má ṣe ṣàmúlò Muslim Muslim ticket. Ṣẹ́gun Ṣówùmí ló ti ń nàka àbùkù sí Fáyẹmí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì látàrí bó ṣe pé eléyìí of Ogun State sí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn. Iléeṣẹ́ ọmọ ológun tún ti ṣàwárí ọmọbìnrin kan tó jẹ́ ti Chibok, eléyìí tí ó dàwátì lẹ́yìn ọdún 8 táwọn ikọ̀ agbésùmọ̀mí ti jí gbé. Àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn kan tí wọ́n jí gbé níbi àkọlù ọkọ̀ ojú irin tó wáyé láìpẹ́ yìí ni wọ́n ti darapọ̀ máwọn mọ̀lẹ́bí kó wa wọn. Ọkùnrin kan ló ti hùwà kà síyàwó ẹ̀ pẹ̀lú bó ṣe domi gbóná lùyàwó lójú oorun, tíyàwó sì tójú oorun dojú ayé. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọmọoyè nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó ń díje fúnpò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Bọ́lá Ahmed Tinubu Jagaban, òun ló ti padà fọhùn sóde lórí ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé pò yí ẹnu tó ní nǹkan ṣe pẹ̀lú igbákejì àti ẹni tí yóò di ààrẹ, eléyìí táwọn èèyàn ń wí pé kò gbọ́dọ̀ wá látinú ẹ̀sìn kan náà. Tinubu òun ló ti fọhùn sóde lásìkò yìí tó sì ń fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn balẹ̀ wípé kí wọ́n má ṣe ní i lọ́kàn wípé òun ó yan ẹni tó tún jẹ́ mùsùlùmí bíi tòun gẹ́gẹ́ bíi igbákejì, àmọ́ tó jẹ́ pé Kìrìsìtẹ́nì kan látapá àríwá lòun yóò yàn gẹ́gẹ́ bí igbákejì. Èyí gan ló sọ fáwọn oníròyìn lásìkò ìpolongo òbò kan tó wáyé nílùú Èkìtì, nípínlẹ̀ Èkìtì, eléyìí tí ó ti ń ṣàfihàn ibi tóun ó ti fa ẹni tí yóò jẹ́ igbákejì òun yọ jáde, tó sì ń tún rọ àwọn èèyàn lù nípínlẹ̀ Èkìtì wípé èsì ìbò sípò gómìnà nípínlẹ̀ náà yóò sọ púpọ̀ nípa bóyá òun yóò rí ìbò ní ìpínlẹ̀ Èkìtì tàbí bẹ́ẹ̀ kọ́. Tinubu ló wá ń fìdánilójú hàn dé fọ́mọ Nàìjíríà láti má ṣe mikàn lásìkò yìí lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Akọ̀wé ìjọ ti Kátólíìkì nílẹ̀ yìí tá a mọ̀ sí Catholic, tó jẹ́ ẹni tó jẹ́ akọ̀wé wọn ìyẹn fún ti CSN, òun ni wọ́n ti padà fọ́n sóde láti sẹkẹtẹ́ríàtì wọn níbi tí wọ́n ti wí pé ń ṣe làwọn ń pàgì kìlọ̀ fáwọn ẹgbẹ́ òṣèlú gbogbo láti má ṣe ṣàmúlò Muslim Muslim ticket tàbí Christian Christian ticket, eléyìí tí ó lè túmọ̀ sí pé ẹni tó bá jáde fúnpò ààrẹ, ẹ̀sìn tí ó bá ń ṣe gbọ́dọ̀ yàtọ̀ sí ti igbákejì ẹ̀ nínú ètò ìdìbò gbogbogbò tọdún 2023 eléyìí tí yóò wáyé. Àtẹ̀jáde tí wọ́n pawọ́pọ̀ buwọ́lù fi sóde látọwọ́ akọ̀wé àpapọ̀ ti ẹgbẹ́ ti àwọn ẹlẹ́sìn ti Kátólíìkì, ẹni tí í ṣe Reverend Father Zechariah Nyatiso, òun ló fi eléyìí sóde, tó ń ti ẹni tó jẹ́ adarí ìbánisọ̀rọ̀pọ̀ nínú ẹ̀ka náà, ẹni tí í ṣe Reverend Father Michael Nsikak, òun ló fi àtẹ̀jáde ọ̀hún sóde fóníròyìn Tí wọ́n sì ń parí ìkìlọ̀ wípé èyí yóò ṣe bẹ́ẹ̀ ṣapákanjà mọ́ bí wọ́n bá gbìyànjú láti mú ẹni tó jẹ́ ààrẹ àti igbákejì láti inú ẹ̀sìn kan náà. Wọ́n wá ṣàlàyé síwájú pé gbogbo ẹgbẹ́ òṣèlú ló gbọ́dọ̀ ṣàmúlò pínre láre eléyìí tí kò ní jẹ́ kí ìkùnsínú kó wà lórílẹ̀‐èdè yìí, kí ìṣọ̀kan àlàáfíà lè bá àtúbọ̀ máa wà síwájú àti síwájú sí i. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ rí sígbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkú Abubakar, ẹni tó pẹ̀ ń jẹ́ Ṣẹ́gun Ṣówùmí, òun ló ti padà fọhùn sóde nàka àbùkù sí gómìnà ìpínlẹ̀ Èkìtì, ẹni tí í ṣe Káyọ̀dé Fáyẹmí, lórí bó ṣe pe gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ní Eléyìí of Ogun State, léyìí tí ó sì wí pé ojú tó kù díẹ̀ káàtó. Ó ṣàlàyé pé Fáyẹmí òun ló sọ eléyìí níbi ètò polongo kan eléyìí tó wáyé nílùú Adó Èkìtì tí í ṣolú ìpínlẹ̀ Èkìtì, níbi tó ti ń wá ipò ìkéde fáwọn èèyàn kí wọ́n lè dìbò fún wọn nínú ètò ìdìbò eléyìí tí yóò wáyé nípínlẹ̀ Èkìtì. Nínú ọ̀rọ̀ náà ni ó ti ṣe àfihàn gómìnà ìpínlẹ̀ Èkìtì ní eléyìí ti Ògùn, ìyẹn eléyìí of Ogun State. Fáyẹmí ó ní ẹni tí í ṣe Ṣówùmí ti wá ń bínú sí báyìí wípé ọ̀rọ̀ tó sọ òun ló kù díẹ̀ káàtó, tó sì ní kò ṣe àpọ́nlé kọ́bọ̀ fẹ́ni tó jẹ́ gómìnà lódìdí ìpínlẹ̀ eléyìí tó dì mú. Bẹ́ẹ̀ bá sì gbàgbé ọ̀rọ̀ kan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ lásìkò kan tó wá sí ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta, eléyìí tó ti pe gómìnà ìpínlẹ̀ Ògùn ní eléyìí, òun ló ti ń jà rìnrìn kiri báyìí tí ọ̀pọ̀ sì ti ń pè ní eléyìí of Ogun State, léyìí tó ń túmọ̀ sí eléyìí ti ìpínlẹ̀ Ògùn. Ṣówùmí ló tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Fáyẹmí ọ̀hún fún rẹ̀ kò í ṣe ń tọ́yẹ̀ kí wọ́n máa fún òun náà ní orúkọ, tí wọ́n bá sì ṣe tán láti fún lórúkọ, kó má jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí pé ní Ọ̀dẹ́sìn ti Èkìtì, léyìí tí ó fa èdè yẹn Ọ̀dẹ́sìn yọ látinú orin Sunny Adé kan eléyìí tó ń túmọ̀ sí wípé ẹni tó bá ya Ọ̀dẹ́sìn ló jẹ́ mùmú láwùjọ.
Been informed that I did not introduce Governor Dapo Abiodun properly as the Eleyi of Ogun State. The Eleyi of Ogun State is here.
Eléyìí lọmọ pàtàkì, ọmọọba pàtàkì, ọmọọba pàtàkì. Eléyìí lọmọọba pàtàkì.
Abilékọ Mary Ngozi ni wọ́n ti ṣàwárí báyìí tó jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Chibok eléyìí tí wọ́n jí gbé láwọn àsìkò kan máwọn obìnrin akẹgbẹ́ rẹ̀ látọwọ́ àwọn ikọ̀ èsì òkọ́kú agbésùmọ̀mí tó jí gbé. Ìròyìn ṣàlàyé pé wọ́n ṣàwárí ẹ̀ ní bó ṣe ń rìn gbèrègbèrè kiri ní Borno, eléyìí tí wọ́n sì tún gbọ́mọ lọ́wọ́ ẹ̀ tó ń ṣàfihàn wípé ó ti bímọ lásìkò tó wà ní àkólò àwọn tó jí gbé kó tó padà di rírí he ní Borno. Ìròyìn ṣàlàyé pé lójú òpó abẹ́yẹfò Twitter iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti gbé èyí sí, tí wọ́n sì ti ṣàlàyé pé wọ́n ti rí Mary Ngozi àti ọmọ rẹ̀ kan tó jẹ́ ọkùnrin tó gbé dání, eléyìí tó ń ṣàfihàn wípé ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọbìnrin tí wọ́n jí gbé tó jẹ́ ti Chibok lọ́dún 2014, àmọ́ báyìí tí wọ́n padà ti rí i. Àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn kan tí wọ́n ti ń fojú sọ́nà fáwọn èèyàn wọn tí wọ́n jí gbé níbi àkọlù ọkọ̀ ojú irin ni àwọn tí wọ́n jí gbé ọ̀hún bíi 11 ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí kó wa wọn. Ìròyìn ṣàlàyé wípé ọ̀pọ̀ wọn ló ti lọ ń gba ìtọ́jú nílùú Àbújá nílé ìgbàtọ́jú láti lè tún fi mú kí ara wọn ó lè dúró rere dáadáa sí i. Ìròyìn ṣàlàyé pé ọ̀kan lára àwọn tí wọ́n tú sílẹ̀ kúrò lákọlò àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ní ó ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní Kaduna. Wọ́n ní Amina lórúkọ rẹ̀ ń jẹ́, tó sì ṣàlàyé bí ojú ń ti rí lákọlò àwọn ajínigbé tó gbé àwọn ní àsìkò lẹ́yìn àsìkò tí wọ́n ti sọ àdó olóró sí ọkọ̀ ojú irin tó ń bọ̀ láti Àbújá sí Kaduna. Ìròyìn ṣàlàyé pé ẹlòmíín náà ló jẹ́ pé ńgbà táwọn oníròyìn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kò tiẹ̀ lè ròyìn tó ṣẹlẹ̀ sí i gan tán, nítorí ọ̀rọ̀ kọ sísọ lẹ́yìn ìgbà tó ti padà rí pọ̀npọ́n yànyà lákòlò omi tó wà. Ẹlòmíín tó bá oníròyìn sọ̀rọ̀ ló ṣàlàyé bó ṣe tún gbé àpá ní àwọn ìṣèṣe lákọlò àwọn agbésùmọ̀mí eléyìí tó wà kó tó padà rí ìtúsílẹ̀ gbà. Ọkùnrin kan ti hùwà kà síyàwó ẹ̀ nípa gbígbómi gbígbóná léná tó sì dá sórí ìyàwó ẹ̀ nípínlẹ̀ Èkó. Ìròyìn ṣàlàyé pé ọkùnrin kan tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì tó pẹ̀ ń jẹ́ Alàgbà Isaac Eke, ó ní ó di wípé ó déédéé gbé omi gbóná léná tó sì dá sórí ìyàwó rẹ̀ tí ń jẹ́ Stella lásìkò tó ń sùn lọ́wọ́, tí ìyàwó rẹ̀ Stella sì padà tójú oorun dojú ayé. Àjọ akóròyìnjọ orílẹ̀-èdè Nàìjíríà ṣèfílédè ẹ̀ wípé lèyí ló wáyé ní Alákìjà ńpínlẹ̀ Èkó. Obìnrin ọ̀hún òun ló tún ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn lásìkò ìtàkùrọ̀sọ eléyìí tó wáyé lórí amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló sọ wípé òun àtọkọ tòun tàwọn ọmọ òun sì jọ jẹun alẹ́ pọ̀ kó tó di báwọn sùn, àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn tóun kàn ṣàdédé rí i pé ọkọ òun domi gbóná lé òun lórí lóru gànjọ́, nígbẹ̀yìn tóun sì kégbe jáde látojú oorun dójú ayé, eléyìí tí ara òun sì bẹ̀rẹ̀ sí bó, táwọn ọmọ òun sì padà wá yọjú sóun ní yàrá lásìkò náà. Wọ́n ti gbé e lọ sí ilé ìwòsàn kan eléyìí tí ó ti ń gba ìtọ́jú lọ́wọ́ lásìkò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá àwọn oníròyìn gbìyànjú láti kàn sí nípasẹ̀ ẹni tí í ṣe agbẹnusọ wọn nípínlẹ̀ Èkó, SP Benjamin, àmọ́ tí kò tí ì fèsì padà lórí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé o, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé Tinubu ti padà sọ̀rọ̀ sókè lórí ẹkùn tó ti fẹ́ mú igbákejì rẹ̀ àti irú ẹ̀sìn tí irú ẹni bẹ́ẹ̀ ń ṣe. Mo tún mú wá fún yín wípé ìjọ Kátólíìkì ti ń pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú láti má ṣe ṣàmúlò Muslim Muslim ticket. Mo tún mú wá fún yín wípé ẹni tí í ṣe Ṣẹ́gun Sówùmí ló ti ń nàka àbùkù sí Fáyẹmí lórí bó ṣe pé gómìnà ìpínlẹ̀ Ògùn ní eléyìí ti ìpínlẹ̀ Ògùn nípínlẹ̀ Èkìtì. Ẹ̀tún rí gbọ́ ìgbéléṣẹ́ ọmọ ológun ti ṣàwárí obìnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ Chibok tí wọ́n jí gbé láti bí ọdún 8 sẹ́yìn, tí wọ́n sì padà rí e ní Borno tó ń tọmọ lọ́wọ́ ẹ̀. Mo tún mú wá fún yín wípé àwọn tó jẹ́ èèyàn tí àwọn agbésùmọ̀mí gbé pamọ́ láti ẹjọ́ yìí lẹ́yìn àkọlù ọkọ̀ ojú irin náà ti padà darapọ̀ máwọn mọ̀lẹ́bí kó wa wọn. Mo tún mú wá fún yín wípé ń ṣe ni ọkùnrin kan hùwà kà síyàwó ẹ̀ nípa dídomi gbóná lù ú látojú oorun tó sì jí sójú ayé nípínlẹ̀ Èkó. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fire pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.